Mo kí wa pé a kú pọ̀pọ̀ ṣìnṣìn ọdún, bẹ́ẹ̀ la sì tún kú ìsinmi. Ẹ rí i pé àpẹẹrẹ ìdùnnú ó hàn lára mi o, bí ṣe ń bẹ lára ẹnì kọ̀ọ̀kan wa, torí pé ìsinmi tèní, ìsinmi àwa ẹlẹ́bọ ni, ìsinmi àwa oníṣẹ̀ṣe ni. Pé ìjọba wọ́n tiẹ̀ ń síjú lámẹ̀tọ́ wo àwa náà tí wọ́n sì fún wa ní ìrìn àjò yẹn, wọ́n yẹ lẹ́ni àákí. Gbogbo ẹ̀yin ìjọba tẹ̀ ṣe yìí, ìran yín ò ní parun, nítorí pé ẹ jẹ́ kí ìṣẹ̀ṣe yín, ẹ jẹ́ kó parun, ẹ jẹ́ kí ẹ̀sìn yín, ẹ jẹ́ kó parun. Bí bá ń lọ báyìí díẹ̀díẹ̀ náà ni àwa náà la máa gbé nǹkan wa lárugẹ. Nígbà tó bá wáyá tí ẹ̀sìn yìí bá wá di tí àwọn ìjọba bá wá tẹ́wọ́ gbà, bí wọ́n ṣe máa ń lọ síbi tí wọ́n máa ń lọ ohun tí wọ́n máa ń kó òbítíbitì owó lọ ohun náà ni wọ́n máa kó òbítíbitì owó láti wá bá wa náà lọ́dọ̀ tiwa náà níbí, torí pé àwa la ní tí wọn ò ní, àwa látún tiwa ṣe. Èyí ni mo ṣe wá ń dú ọpẹ́ ràbàǹtà àdáàdá tán ọpẹ́ pẹ̀lú bínú mi ṣe dùn tó sí bàbá mi Kábíyèsí Ọba Abdulrasheed Teluwan, aláṣẹ igbákejì òrìṣà. Bàbá, ọ̀rọ̀ yín láyé ń sọ nígboro, ọ̀rọ̀ yín láyé ń sọ lórí afẹ́fẹ́, wọ́n ń sọ̀rọ̀ yín dáadáa ni, nítorí pé èyí tẹ́ ẹ ṣe tẹ́ ẹ fi mínú ọmọ káàárọ̀ òjíire dùn lánàá yìí, inú alálẹ̀ gan dùn sí yín. Bàbá, Ifá ni mo dúpẹ́ awo ọba ló ṣe fá fún ọba alálẹ̀ di Ọ̀yọ́ níjọ́ tí wọ́n ní kó rúbọ ọkọ rẹ̀ kó lè bá a ṣe lọ́pẹ́nú. Kì í ṣe alẹ̀dẹ̀ Ọ̀yọ́ là ń lọ lé ni o, alẹ̀dẹ̀ Ìwó ni, alẹ̀dẹ̀ Ìwó la wà. Bàbá kí wa pé a kú ọdún egúngún, wọ́n wá tún kí gbogbo ọmọ káàárọ̀ òjíire. Ó túmọ̀ sí pé gbogbo eléyìí tá a ti ṣe sẹ́yìn, wọ́n tún kí a papọ̀, wọ́n dẹ̀ sọ tí wọ́n ò fẹ́. Gbogbo tí ẹ̀ ń sọ pé ẹ̀ fẹ́ ń làwa náà fẹ́ nínú ìṣẹ̀ṣe pé ká máa ṣe, kì í ṣe ń tọrùn mi là fààyè gbà, torí pé pátápátá báyìí lẹ́gùn máa daṣọ borí. Kì í ṣe tí Ọ̀rúnmìlà náà tẹ́wọ́ gbà. Àwọn ènìyàn tí wọ́n ń ṣe jákujáku níbi ìṣẹ̀ṣe, bàbá gbà yín nímọ̀ràn, ẹ já mo lò, torí pé ntọ́ bá da òrìṣà yígíyígí ò sí, ẹni yígíyígí ní bẹ, bóní bàbá ṣe pé báyìí láyé ò ṣe bá a pè é. Ẹ já tẹ̀lé mọ̀ràn bàbá. Inú mi dùn, ara mi kún, ayọ̀ mi kún, bẹ́ẹ̀ sì la ayọ̀ tí gbogbo ayé náà kún. Kódà ńgbà tí gbogbo ayé tí ẹ̀rí ń ṣe wọ́n ní kàyéfì, ń ṣe wọ́n ní kàyéfì, àwọn ẹlòmíì wá ń kọ́mẹ̀ntì tí ọ̀dà wọn á ní àà lágbájá àbí ṣé kò mú kinní ẹ̀ lónìí ni, gbogbo àpárá ọ̀rọ̀ tí ọ̀dà tí wọ́n máa ń sọ sí bàbá. Bàbá ẹ má bínú. Àwọn èèyàn wá tún sọ pé ẹ̀ tún padà pé à pé ẹ mọ̀ tún padà sí di kinní pé ẹ̀yìn tó jẹ́ pé ilẹ̀ tó fẹ́ mọ́ tẹ́ mọ̀ tún bú oníṣẹ̀ṣe lọ́la o. Ṣùgbọ́n mo gbẹ̀rí yín jẹ́, ibi téèyàn sí ẹlẹ́dẹ̀ yẹn wà mẹ́. Mo gbẹ̀rí yín jẹ́ bàbá pé ẹ̀ ní í ṣe bẹ́ẹ̀, nítorí pé ńgbà tẹ́ ẹ kọ́kọ́ jọba bàbá, ìgbà tẹ́ ẹ kọ́kọ́ jọba, ìṣẹ̀ṣe ẹgbẹ́ dání, ẹ ṣe dáadáa tẹ́ ẹ ń ṣe tí sì ń wùyàn. Bẹ́ẹ̀ ni ńgbọ̀ tábùṣe gàdà tó tábùṣe gèdè, ọlọ́mọdé abẹ́ ní ibi tó gàdà já, ó dìrìn àjò bákan bákan, àtẹnitọ́ tọ̀rọ̀ sọ, àtẹni tí ò tọ̀rọ̀ sọ, tí ẹ mọ́rú àwa yìí náà, ẹ forí adéjìn wa. Àwa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ sì ni àkíyèsí là ń sọ, kì í ṣe páà ń sọ tí ọ̀dà ń pa yín bàbá. Àkíyèsí ni, torí pé níbi tí onílé bá fojú ọ̀nà sí làlejò ọ̀tọ̀. Àwa làwa ń wò pé bàbá tí wọ́n ń lọ báyìí já máa pa àkíyèsí wọn, torí pé bálejò bá dé, ẹ̀yin lẹ́ẹ̀sojú wa nínú ìlú Ìwó tá a wà yìí. La ṣe ń pàkíyèsí, kò sẹ́ni tó tó ọba bú, àásúnmọ́ba níwọ̀n ẹgbẹ̀je ni, àá jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà ni, torí pé ẹni tó bá rí ọba fín, ọba máa parú wọn ni, ọba máa parú wọn ni. Bàbá ti kí wa kú ọdún, bàbá ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Àpèrè tẹ́ wa ẹsẹ̀ẹsẹ̀ tó ń ṣèṣe borí àpèrè ń ṣe máa ṣe é ṣe ni. Bàbá, ẹni mọ̀ pé gbogbo nǹkan tẹ́ ẹ ti sọ nígbà wọn, ẹ padà ṣàtúnṣe lórí ẹ̀, k'Olódùmarè kó bá ní ràn yín lọ́wọ́. Bàbá, ayé ń fẹ́ tiyín, ayé ń gba tiyín o. Bàbá, Bẹ́ẹ̀ bá ti wá gbà tẹ́ ṣàtúnṣe lórí gbogbo ìrìn àjò bàbá, tí ìrìn àjò ti ń lọ bẹ́ẹ̀ tó tún di bí ọ̀tún látẹ́ tó fún alómi ìjẹ́ pé ká máa jẹyún ọ̀nà, tẹ́ wá tún fún alómi ìpele náà tó gbẹ̀ tó jẹ́ bàbá, bẹ́ẹ̀ bá ń ṣe báyìí, ẹ tó bàbá, ẹ tó bàbá. Èyí ni mo ṣe ń fi dùnnú mi ni mo ṣe ń fi hàn, torí pé olórí là á gbé orí fún, olórí là á gbórí fún, olórí là á gbórí fún. Mo kí yín bàbá lẹ́ẹ̀kan sí. Èyí tó wá tó dàbí rẹ̀ tí mo fẹ́ sọ nípele kejì, àwa tá a jẹ́ oníṣẹ̀ṣe, àkókò yìí ìṣọ̀kan wá ṣe kókó. Ọ̀rọ̀ ọlọ́jẹ̀ kọ́ ni tó délẹ̀ yìí o, ọ̀rọ̀ ọlọ́sùn kọ́ o, ọ̀rọ̀ onífálọ́kàn kọ́ o, ọ̀rọ̀ kọ̀mọ̀dọ́dọ̀ àwọn ọlọ́yà kìí sọ̀rọ̀ pé àwọn oníṣàngó kọ́ ní ń bá ṣe o. Àkókò tí ìṣọ̀kan wa, gbogbo tí bá ń jẹ́ mọ̀yàmọ̀yà nínú gbogbo tí ń jẹ́ ṣẹ̀ṣẹ̀ pátá ẹja lọ rèé sọ ọ́ gbó, torí pé lákòókò tá a wà yìí gbogbo apáta la jọjọ ní lo ara wa. Ẹnìkan yìí sọ pé ẹnìkan ò sí, gbogbo apáta la jọjọ ń bẹ. Ẹ máa rántí pé bí Ọ̀rúnmìlà bó ṣe fi yé wa pé bí ọba dẹ̀ kòkòkò ní máa kọ́kọ́ lé o. Adífá fún Ọ̀rúnmìlà, bàbá jẹ gbèsè 20,000, yóò wá fi ẹgbàá 30 yóò fi rúbọ. Ẹ̀yin náà rí nígbà tí bàbá jẹ gbèsè 20,000, ó wá gbìyànjú, ó wá lọ, ó lọ rèé ṣe àsìngbà. Bàbá lọ rèé wówó, ó wá rí ẹgbàá tó jẹ́ pé 10 ẹgbàá tó lé lórí 20. Ó wá dáfá pé bówó tún kù 10. Nígbà tí ó wá dáfá náà wá sọ pé wọ́n ní ẹgbàá ọ̀kẹ́ tí ń bẹ lọ́wọ́ rẹ̀ ni kó fi rúbọ. Ó jẹ gbèsè 20 ọ̀kẹ́, ó ní igba 30 ọ̀kẹ́ lọ́wọ́. Ẹbọ tí ó rú wá ṣe déédéé 30 ọ̀kẹ́ owó iṣẹ́ tó lọ rèé ṣe. Ó túmọ̀ sí pé kò tí ì rúbọ o, àmì kò tí ì san gbèsè, ṣùgbọ́n ká déédéé owó ẹbọ tó rú. Bàbá kó lẹ̀, bàbá kó lẹ̀, ó fi ṣètùtù. Ṣùgbọ́n gbà tó ṣe, ara wa bẹ̀rẹ̀ sí ní dẹ bàbá. Bí ọba dẹ̀ kókókó ní má kọ́kọ́ lè. Ẹ̀yin àgbààgbà, ẹ má sùn, ẹ pera yín jọ, ẹ pera yín jọ níletò níletò. Ẹ jẹ́ kí ṣọ̀kan bó ṣe wà tẹ́lẹ̀ láàrin ẹ̀yin bàbá, ẹ jẹ́ kó padà sípò. Bíjà bá ń bẹ láàrin ẹ̀yin, ẹ dákun, ẹ já fìyẹn lẹ̀ ná. Gbogbo apáta la nílò ara wa. Àìrọ́mọrán níṣẹ́ lọ́jà gbáǹyà, torí pé pò títa lọ́lọ́run wà, kò sọ́mọ oníṣẹ̀ṣe tó lè wá, tó lè ṣiṣẹ́ tí ń ṣe iṣẹ́ títa lọ́lọ́run ṣe nínú ìṣẹ̀ṣe. Kò sí ọmọ oníṣẹ̀ṣe tó lè ṣiṣẹ́ òun. Sọmọ oníṣẹ̀ṣe kéwú ni. Musa ló wo Fìràúnà. Ìwà wo Musa tó wo Fìràúnà àwọn ìrìn àjò Fìràúnà ló wo Musa, Fìràúnà ló wo Musa, Fìràúnà wo Musa o, a sì mọ̀tàn ìrìn àjò wo. Nígbà tí Musa dàgbà, nítorí ẹ̀kọ́ ìtọ́lọ́run ọba fẹ́ kó ṣẹlẹ̀ ní í ṣẹlẹ̀ ń ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ ní tí Ifá sọ pé yóò ṣẹlẹ̀ ni. Ṣe bọ́rọ̀ ọ̀fà ni bẹ́yìn bàbá lẹ́kọ́ wa lẹ fi jẹ́ kó yé wa nínú Ifá pé ẹnìkan kì í gbìjèwé ìwọ̀ ní má gbìjàra rẹ̀, pé nígbà tó bá tó àkókò tí Ifá ọba gbalẹ̀, ẹni Ifá ó gbà á fúnra Ifá ló máa gbà á. Nígbà tó sì tó àkókò tí ṣẹ̀ṣẹ̀ fẹ́ gbalẹ̀, tó fẹ́ gbayé kan lórílẹ̀‐èdè Nàìjíríà tá a wà lọ́wọ́ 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 tá à ń sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ ìṣẹ̀ṣe ńlọrọ̀ kejì tí gbogbo ayé ń gbọ́. Ọ̀rọ̀ ìṣẹ̀ṣe lọ̀rọ̀ kejì tí gbogbo ayé ń gbọ́, tòró ní bí wọ́n ṣe máa ń retí ẹ̀. Bí bá wa ń lọ báyìí, ayé ọmọ páwa náà ń bẹ. Gbogbo tí ń ṣẹlẹ̀ ń fún wa ní popularity ni, ń fún wa ní popularity ni. Ẹni tó wá ṣe déédéé ìrìn àjò náà, ẹ wá mọ́jọ bá gbà kó lọ. Ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá, ẹ má dáadáa wa tá a jọmọ kéékèèké yìí, ẹ má dáadáa wa. Kí lágbára wa ká? Èló la ní? Èèyàn wo la mọ̀? Agbára wo la ní? Àìrọ́mọrán níṣẹ́ lọ́jà gbáǹyà, kárọ́mọrán níṣẹ́ kámẹ́rẹ́ ń tá fàbọ̀ fún ẹni máa dùn ọmọdé ni mo ṣe ń ké sẹ́yìn bàbá wa lọ́tùn lósì ní gbogbo ohun tí ń jẹ́ káàárọ̀ òjíire. Kì í ṣe káàárọ̀ òjíire nìkan ló wà, ní gbogbo ohun tí ń jẹ́lé ayé pátá. Ṣe bí ìṣẹ̀ṣe tẹ́yìn ń gbé dání, ó di tí wọ́n ń ṣe káàkiri orílẹ̀-èdè lágbàáyé, wọ́n ń ṣe. Ẹ wo bí wọ́n pàtàkì ẹ̀ dé.
Àwa táwa ní nǹkan wa kò yẹ ká jẹ́ ó bàjẹ́. Ẹ má jẹ́ àwo tẹ́lẹ̀ gan ènìyàn, ẹ má jẹ́ àwo tolú bí ènìyàn, ẹ má wo jẹ́ àwo tàwọn oníbàjẹ́ ènìyàn. Ọ̀pọ̀lọpọ̀ wọn iná ní ń bú àwọn bàbá tiwa náà. Wọn á bú bàbá wa Yẹmí Ẹlẹ́bùìbọn fàì, wọn á bú bàbá wa Ifáṣayọ̀ Alábí Ifádámitán, wọn á bú wọn. Àwọn ọ̀lẹ́nìkan tá a fẹ́ gbé, torí pé ń tà mọ̀ ni pé ọmọdé tó rajá tó wá sọ ajá ní tàgbà oníṣẹ́, tó ní tàgbà oníṣẹ́ ló kọ ajá wọn mọ̀ jẹ́. Ó náà fẹ́ẹ́ dàgbà. Ọmọdé búròkò ó bojú wẹ̀yìn sóòjọ́ lolúwere máa bú ni ní máa pa ni ni. Wọ́n bú àwọn bàbá wa lọ fá, wọ́n gbé fọ́tò wọn síbẹ̀. Ìwọ̀nba ìtagbára tí wá kálà fi ń ṣàdápadà wọn pé àwọn bàbá eléwọ̀n ṣe lẹ́ni àrífín. Ṣùgbọ́n gbọ́n wọn náà dé nsìn, wọ́n lẹ́nìkan bú ẹnìkan, ó yẹ máa lọ rèé sà wọ́n. Bí wọ́n ṣe ń lọ tí wọ́n ń bọ̀, bí wọ́n yàdọ̀ tí aná àwa náà ò tí ì mọ̀. Ọ̀rúnmìlà ò sí lára ajá o, Ọ̀rúnmìlà ò lára ajá. Lásẹ̀ ń ké sẹ́yìn bàbá, ẹja dìde sí ìrìn àjò náà k'Olódùmarè kó dákun kó ràn wá lọ́wọ́. Èyí tó wá parí ẹ̀, kí n tó bọ́ síbi èyí tó parí ẹ̀, ẹ rántí pé Ọ̀rúnmìlà ní àgbà òkè, àgbà odò, ayémọ ló lò mú, ayémọ ló fìrí, ògún àgbádámù, ẹ̀yin lẹ fòbò dá, ẹ̀yin lẹ fòbò fọn, ẹ̀yin lẹ fòbò wọ́lẹ̀ turuturuturu lójúde èyìn dẹ. Ifá ní kí n wẹ́rẹ́wẹ́rẹ́ ní kí n òde ìsáláyé, èyí gòdògbà gòdògbà ní kí n sálú ọ̀run. Aláwòrò ṣàṣà lọ dáwó lẹ̀ ń jọ̀hún. Wọn ní bàbá ṣèyí àgbo àtọ́ aláṣeyọrí ni, a sì dẹni àìkú pẹ̀lú. Ẹ̀yin aláwòrò ṣàṣà, ẹ̀yin bàbá bàbá, ohun tẹ́ ní ká máa ṣe là ń ṣe yìí. Iṣẹ́ tá a rán jẹ́ kì í pẹ̀jẹ́, iṣẹ́ tá a rán kọ̀ kì í pakọ̀. Iṣẹ́ ìránṣẹ́ tá a gbé dání yìí, ẹ má jẹ́ kó hun wá, ẹ má jẹ́ àkábàámọ̀ aburú pẹ̀lú ẹ̀, ẹ má wò wá ràn. Ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Kò sí ń tẹ́ ẹ lè dá ṣe. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tọ́rúnmìlà sọ pé tákòókò bá ti tó gbogbo ayé ní orí àkókò ló ti tó yìí. Ohun tá à ń sọ pé ká jí gìrì sí kì í ṣe pé nítorí ìjà. À ń sọ pé ká jí gìrì nítorí pé àkókò ti tó láti mójútó ẹ̀sìn wa, ká ṣe lọ́nà tí ọmọ gbà fi gbogbo ayé, gbogbo ibi tí ò ti sílé tí ń jẹ́lé ìjọsìn kálọ̀rì mọ́ lálé ìjọsìn mọ́lẹ̀ ńbẹ̀. Wọ́n níṣẹ̀ṣe àríṣe àìsòlùsì ẹ̀dá. Olódùmarè kẹwàá, kí lọ́lọ́run ṣe fún lèmọ́mù tí ò ṣe fọ́mọ Abégúndé tilé? Ẹ̀yin bàbá yìí yá, gbogbo ibi tó bá yẹ ká náwó sí ni ẹja náwó sí. Ẹ má jẹ́ àwùwá ìrìn àjò ẹni tí ọmọ ti ń ṣe mọ́ gbogbo ìrìn àjò kọ́ mọ bá ìgbà mọ́ lọ, kọ́ mọ bá ìgbà mọ́ lọ. Ẹ wo bàbá wa kábíyèsí Olúwo, wọ́n tún ńgbà tí wọ́n ń sọ̀rọ̀ tí wọ́n ń kí gbogbo ayé lánàá, ìmúra wọn, wọ́n jọba, wọ́n jẹ, wọ́n jọba lójú èèyàn. Bàbá wa ń sọ̀rọ̀ with confidence, wọ́n ní gbogbo wa ń lo níṣẹ̀ṣe, àwọn làwọn ń kówó léégún láti sọdún eégún. Bàbá ṣe é, bàbá ṣe é, ṣe bẹ́ẹ̀ ni tẹ́ ń parọ́ mọ́ pé ò ṣe ṣe bí ní ti ń ṣe òun. Àwa tó wá jẹ́ pé àwa là ń ṣe tá a sọ pé alágbèrè àjò ń dání, bó làwa náà ti ṣàtúnṣe ìrìn àjò tí ó fi wù wá, tó fi jẹ́ pé ẹni bí ẹni bí ẹni bí kò tún ní tó tara bàbá ẹ̀ tún máa lọ rèé sọ̀rọ̀ míì. Tọ́lá àti mi ìṣòro tí wọ́n fọ̀ lórí wọn báyìí nísìn. Bẹ́ẹ̀yàn bá sì bu Olúwo lọ́nà tí ọ̀tọ̀, lọ́nà tí ọ̀dà lákòókò tá a wà yìí, bẹ́ẹ̀yàn bá bẹ́ ògùn ọbẹ̀ ni. Ẹ mọ́ sọ̀rọ̀ sọ́ba tíá. Pàtàkì lolúwo jẹ́ nílẹ̀ káàárọ̀ òjíire, ojúlówó ọba ni, ó ṣèṣì ọba bẹ́ẹ̀ ni. Ọba Abdulrasheed Tẹlúwàn, bàbá mo tó gbé fún yín lẹ́ẹ̀kan sí, mo wá tara yín, mo wá kí eégún ńlá tí kẹ́yìn gbàlẹ̀, gómìnà wa ọmọ ọba Adémọ́lá Adélékè, a dúpẹ́ lọ́wọ́ yín fún gbẹ́rẹ́ ìpàkọ́ àtàkíyèsí tẹ́ ẹ bá ní dérìn àjò ńlá dé, tẹ́ ẹ bá ní dérìn àjò tẹ́ ẹ bá ní dé ládé, torí pé nínú ariwo tiwa Olódùmarè lò yín àtàwọn àgbààgbà, ẹ ṣàmúlò ìrìn àjò, ẹ sì ṣe bó ti yẹ kó ṣe, ayé sì rojú, ayé rojú. Adémọ́lá ó tún ṣèkan sí o, wọn gbọ́ ọgbọ́n kó olóòṣè second term, ó ṣèkan sí o.
Ẹni bá ti róyún Fúlàní, ó ti mọ̀ pé pupa ní èbí. Béèyàn bá ti rí ọjọ́ tó ti dépò ìrìn àjò lèyàn ti mọ̀ pé ó ṣe dáadáa. Pàápàá jùlọ, o ò nífẹ̀ẹ́ tó oníṣẹ̀ṣe dùn wọ́n. Bí bàbá wa Adémọ́lá Adélékè bó ṣe wọlé, a kí wọn, a mọrírì wọn, a fi ìdùnnú wa fi hàn nígbà náà. A wá dúpẹ́ pé Olódùmarè ò jẹ́ káwa náà bẹnu ẹni tí ó kábàámọ̀ tó regret pa dìbò fún yín. Ìka yìí náà ni ìka yìí tẹ̀ sójú ẹ̀, a tẹ̀ ẹ́. Oníṣẹ̀ṣe náà dìbò, akúnnú ayé rẹpẹtẹ, akúnnú ayé. Béèyàn bá ní tójú òsì, olúwa rẹ̀ ọ̀fọwọ́ ara rẹ̀ tágìrì ni. Bàbá, adúpẹ́. Àwọn ọba tẹ́wàá bá ní sẹ́ńgbẹ́rẹ́ pàkọ́ bẹ́ẹ̀ pọ̀ o nípínlẹ̀ Ọ̀ṣun ẹni mọ̀ ń sọ, kò tí tó dé ìpínlẹ̀ ibòmíì. Àwọn ọba tẹ́ẹ̀ bá ní sí ní pẹ́rẹ́ pàkọ́ pọ̀, ìfẹ́ máa ń dárúkọ ni, kọ́mọ́ dàbí ìgbà téèyàn rórí adé fín. Àwọn ọba tẹ́ẹ̀ bá ní sí ní gbẹ́rẹ́ pàkọ́ bẹ́ẹ̀ wọ́n pọ̀. Ẹ̀yẹ́ wo gbà tí ọba ibì kan tó sọ̀rọ̀ nípínlẹ̀ kan tó sọ pé òun ò fẹ́ kó níṣẹ̀ṣe kí wọ́n máa sin òkú ọba mọ́, pé ẹ̀sìn tó bá bá ń sìn ẹni kó fi máa. Àwọn oníṣẹ̀ṣe bẹ̀ wọ́n dìde. Àwa dúpẹ́ lọ́wọ́ gómìnà tó wá gbìyànjú ní òun ò débẹ̀ òun èyí tẹ́ ẹ ní kó wọ́n máa ṣe, òun ò ṣe yún. Wọ́n sì fílẹ̀ sí bó ṣe wà pé bọ́ba bá kú, awo ní sọ̀rọ̀, torí pé bọ́ba ọba jẹ, awo ní ọ̀fọ̀ bá jẹ. Àwọn tẹ́ bá ní ṣàtúnṣe sí ń bẹ̀ ó pọ̀, agbára yín ó sì ka ẹ̀ sì lè ṣe. Ẹ̀mí tí wàá máa darí èèyàn, tí wàá máa fi tìyàn ṣàṣìṣe, kò ní rí ẹ̀mí yín wọ̀, kò ní rárá yín wọ̀. Àdúrà wọ́n gbà. Ẹ bá ní ṣègbésẹ̀ lórí ìrìn àjò ta lọ́lọ́run kí wọ́n fi sílẹ̀ lómìnira kó sì máa lọ, nítorí pé ayé ń ṣọ̀fọ̀. Orúkọ mi tí ò yí padà lẹ́ẹ̀kan sí, Bàbá wo Evangelist Adéifá Ìwà Lẹ̀sìn. Ire o.